Lẹ́yìn agbọ̀rọ̀ jù tẹ́ ń jáde back to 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 back. Ṣé ìfẹ́ Alhaji Saheed Òṣùpá lẹ ní ni, àbí ìfẹ́ ẹ̀sìn lẹ ní ni, àbí ìfẹ́ tẹnu yín lẹ ní? Kókó ọbẹ̀ ò gbọ́dọ̀ fọ́. Alhaji Saheed Òṣùpá, ẹ wò wá o, à ń jà fún yín o. Ẹ wò wá o, àdìdé torí ọ̀rọ̀ yín o, kẹ́ lè bá mọ̀ pé owó tá à ń gbà lọ́wọ́ yín yẹn kì í ṣe pé àkọ́ ń gbà lásán o. Ṣùgbọ́n èyí tó ṣe lẹ́njẹ́ mẹ́ta yìí tí ó ń dájọ́ ọkú fún èèyàn tó náà ń rí ìran òfò tó náà ń rí, ìran ọ̀rọ̀ tó náà ń rí, torí kó fẹ́ trend, ó fẹ́ kó gbéhùn kiri, kóhun lọ kóhun bọ̀. Ó lè trend yẹn lóòótọ́ ẹ, ó lè trend. Trend wá ti yẹ pé wàá trend. Tó bá trend yẹn, ṣé wọ́n lè fẹ́ rí ń bẹ́ àbọ̀kọ̀ fẹ́ trend nìkan? Ó fẹ́ kọ́kọ́ káyíkọ́ rí yẹn nìkan ni, ó fẹ́ rówó ń bẹ̀. Tó bá yẹ pé yẹn nìkan ni, ó lè lo ọ̀nà yẹn kó fi trend, ṣùgbọ́n ó ṣe kó bí ẹ̀wọ̀n fún ẹ. Ṣùgbọ́n ó ṣe kí ni? Kó bí ẹ̀wọ̀n fún ẹ. Mi fẹ́ lọ jù lórí ọ̀rọ̀ ẹ̀ yẹn. Ohun tó ṣe ò da, gbogbo ayé ló condemn ẹ̀, wàláhì, 100%. Kódà kódà uncountable percent mo condemn ẹ̀. Ìwà orí burúkú ló wù, ìwà láyìí láàká, ìwà ẹni òfò ló wù tó ti yé. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń ṣe agbọ̀rọ̀dù, alágbọ̀rọ̀, ẹ̀yin agbọ̀rọ̀dù, kí ló dé? Alhaji Saheed Òṣùpá, kọ́lọ́n bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn, wọ́n wà láyé, wọn ò kú. Ọlọ́run sì bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn lágbára àbúrò nìkan àtàwọn àti gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Alhaji Saheed Òṣùpá yìí, wọ́n ní àwọn PA, wọ́n ní àwọn manager, wọ́n ní àwọn tí wọ́n ń bá wọn ṣe, wọ́n ní àwọn fans tó ní agbára, wọ́n ní àwọn èèyàn lóríṣiríṣi. Mélòó mélòó nú àwọn èèyàn làwọn rí tó ń jáde tó bá a ṣe ń jáde yìí, tá à ń ṣàgbọ̀rọ̀dù, tá à ń ṣe gbogbo èyí? Ìbéèrè tẹ̀ máa bí ẹ̀yin tẹ̀ ń ṣàgbọ̀rọ̀dù yìí léèrè: bí yẹn bá ti sọ̀rọ̀ níwọ̀nba, kó mẹ́nu kúrò ńbẹ̀. Bí yẹn bá ti ṣe nǹkan níwọ̀nba, kó mẹ́nu kúrò. Bí yẹn bá ti ṣe nǹkan níwọ̀nba, kó mẹ́nu kúrò ńbẹ̀. Nígbà tó lọ́rọ̀ ò ti gbé bó ṣe jẹ́ kó ṣe gbé ẹ tó ti ń wò kí ni tiwa, tó bá ti sọ níwọ̀nba, jẹ́ kó mọ̀ pé kò sẹ́ni tó tiẹ̀ mọ̀ pé Islam kọ́ ni ọmọkọ́mọ yẹn ń preach yẹn, Islam kọ́ ló ń preach. Tó bá ti wá rí bẹ́ẹ̀, Alhaji Saheed Òṣùpá gan, ó ń ṣe fídíò wọn kan tó ti kọrin. Ẹ báwo ni?
Yomi ti wọnú ẹ̀ ń jà yẹn.
So tí wọ́n ń ṣe ẹ báyìí sọ, tí wọ́n ń ṣe ẹ fídíò wọn kan tó ń gbé kiri, fídíò wọn tí wọ́n ń gbé kiri yìí, fídíò wọn tí wọ́n ń gbé kiri yìí, so wọ́n kàn fi sọ̀rọ̀ yẹn generally pẹ̀lú orin tí wọ́n kọ ni. So wọn fi bẹ́ẹ̀ mẹ́rin lé ọ̀rọ̀ àfa yẹn kankan yẹn, àlùwalá kí ọlọ́pàá mẹ́ta yẹn. So kí wàá ní tí wàá lákọ̀ orin sáà mọ́lá kankan kankan kankan? Ṣé ẹ̀sìn náà ló ká wa lára débẹ̀? Ṣé sìn ni? Ṣé ẹ̀sìn ló ká wa lára débẹ̀? Àbóníkálukú náà kọ́ ń du pọ́ọ̀tù rẹ̀ wípé Alhaji Saheed Òṣùpá o, èmi jà fún yín o, Alhaji Saheed Òṣùpá o, pọ́ọ̀tù mi, kòkò mi, ẹ má yẹ kọ́ bẹ́ẹ̀ inú ẹ̀ tọ́ o. Ẹlẹ́wọlé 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 síta lọ́wọ́ àbí?
Ẹ mo lọ sí.
Àbí ṣé ohun tẹ́ ẹ̀ ṣe ni wípé Alhaji Saheed Òṣùpá bá ṣe ń jẹ́ ìyẹn?
Ẹ start yẹn, ẹ máa bá mi ní ọ̀dọ̀ ìfẹ́ mi báyìí.
Ó dà, kò sí wàhálà. Ṣé ohun tẹ́ ẹ̀ sọ fún wa, Alhaji Saheed Òṣùpá, ṣé ohun tẹ́ ẹ̀ sọ fún wa ni wípé tẹ́ àbí ṣé ẹ̀yin sọ Alhaji Saheed Òṣùpá ni wípé pọ́ọ̀tù ọbẹ̀ wa, kòkó ọbẹ̀ wa tọ́lọ́dọ̀ yín yẹn, ẹ má jẹ́ kí ọbẹ̀ inú ẹ̀ tán o? Ẹ wo Alhaji Saheed Òṣùpá, àwa nífẹ̀ẹ́ yín, a nífẹ̀ẹ́ yín, a sì fẹ́ kú yín. Gbogbo ayé, gbogbo ayé ni ò fẹ́ kú wọn, gbogbo ayé ni ò fẹ́ kú Alhaji Saheed Òṣùpá. Ọlọ́run sì ń jẹ́ kú àbúrò nìkan àti gbogbo wa náà. Kọ́lọ́run kó wọlá àníyàn tiwa náà, kọ́lọ́run kó ṣẹ̀dá fáwa náà, kó gbó wa tóbi, kó gbó wa ga, kó dá wa ní ọlá, kó dé wa ládé ọlá, kó má gbẹ̀sì lọ́wọ́ wa o. Wala hawla wala quwwata illa billahi azim. Àlẹ́yìn agbọ̀rọ̀ jù tẹ́ ń jáde back to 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 back. Ṣé ìfẹ́ Alhaji Saheed Òṣùpá lẹ ní ni, àbí ìfẹ́ ẹ̀sìn lẹ ní ni, àbí ìfẹ́ tẹnu yín lẹ ní? Kókó ọbẹ̀ ò gbọ́dọ̀ fọ́. Alhaji Saheed Òṣùpá, ẹ wò wá o, à ń jà fún yín o. Ẹ wò wá o, àdìdé torí ọ̀rọ̀ yín o, kẹ́ lè bá mọ̀ pé owó tá à ń gbà lọ́wọ́ yín yẹn kì í ṣe pé àkọ́ ń gbà lásán o. Torí gbogbo ọ̀nà àwọn onílàákàyè ó máa yé wọn. Àyèmọ nǹkan pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ, nǹkan pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ, wàláhì, tí ẹ ó yẹ kẹrin náà. Ṣé mi wá láyè ọlọ́kà mẹ́ta, ọlọ́kà mẹ́ta, ọlọ́kà mẹ́ta o, ọlọ́kà mẹ́ta o, ọlọ́kà mẹ́ta o, kí ló kọ́ tèmi bá ti sọ̀rọ̀ ní ọ̀bà mi níbẹ̀ ni pé mo ti ń bá tèmi lọ ní láìfì mi nìyẹn. Ṣé ìfẹ́ tọ́lọ́hun lẹ́ni ni, àbí tànọ́bì ẹ, àbí ti ẹ, àbí ti Ọlọ́run tànọ́bì lẹ́ni, àbí ti Alhaji Saheed Òṣùpá, àbí ti tẹnu yín pé nǹkan tí mo sọ òye? Ṣé tẹnu yín lẹ́ni ni wípé Alhaji Saheed Òṣùpá máa wò mí o, ẹni pé ọlọ́pàá mẹ́ta tó ń jáde fún yìí tó ṣe nǹkan yẹn pé mo dúró ti gan, mo fojú ẹ̀ hàn èèmọ̀, ah, mo fojú ẹ̀ hàn àtàtà àbá làrúbá. Ọlọ́run fàníyàn yín dá yín lẹ́jọ́. Ọlọ́run yẹ kiri, Ọlọ́run fi àníyàn yín yóò fi dá yín lẹ́jọ́ lágbára Ọlọ́run. Ẹ wá ń ṣe ọlọ́pàá mẹ́ta, ọlọ́pàá mẹ́ta. Ta ni ló ń pè mí? Ẹ má bí nítorí Ọlọ́run. Ṣé ìfẹ́ ọlọ́pàá mẹ́ta lẹ ní? Ìbéèrè ni o. Ṣé ìfẹ́ ọlọ́pàá mẹ́ta lẹ ní ni àbífẹ́ ara yín? Àlewálá ìkọ̀ ọlọ́pàá mẹ́ta ó ti wà tó wù, ìwà ẹranko sì ló wù, kódà tó ti ń wù, kì í ṣe pé ìwà ìwọlé nìkan tó kọ́ wù tó ti yé. Ṣùgbọ́n ìtẹ̀yìn pariwo àlewálá ìkọ̀ ọlọ́pàá mẹ́ta o, àlewálá ìkọ̀ ọlọ́pàá mẹ́ta, ẹ dákun torí Ọlọ́run, ṣé ìfẹ́ Ọlọ́run lẹ ní àbí tànàbí?
Ṣé ti Alhaji Òṣùpá lẹ ní lẹ nífẹ̀ẹ́ wọn? Ṣé ìfẹ́ Òṣùpá lẹ tó yẹn lọ́kàn yín, àbí ẹ fẹ́ jẹ́ kí ọbẹ̀ ní pọ́ọ̀tù yín tán? Ọlọ́run jẹ́ aṣoríire. Ẹ oníkálukú ṣàkóso ẹ̀ tún kòkó ẹ̀ ṣe wípé oníkókó mi láti ẹ̀dín ọkọ̀ jẹ́ ń bẹ̀ kí n tèmi. Tó bá ń sọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n ẹ̀ ní dá sí, kò kàn yín. Tó bá ń sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀ ní dá sí, kò kàn yín. Ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ wípé olówó kan o, ọ̀rọ̀ olówó kan, ẹ̀ wà sáré ẹ̀ gbé sórí torí kòkó ọbẹ̀ yín ni. Ẹ jẹ́ àjọ bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ àjọ bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ àjọ bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ àjọ bẹ̀rù Ọlọ́run torí Ọlọ́run. Òdodo ọ̀rọ̀ máa ń dàbí sọkúsọ ni, òdodo ọ̀rọ̀ máa ń dàbí sọkúsọ ni. Ó ti yé. Ah, mo expect kí ẹ máa jáde wípé ọ̀rọ̀ ẹ̀sìn wa o, bó ṣe ríre o, ọ̀rọ̀ kìíní kan o, a kì í kọ́ yẹn náà, a kì í kọ́ yẹn. Gbogbo ohun tá à ń kọ́ lọ́dọ̀ tá à ń kọ́ ara yìí kì í ṣe ohun tí yẹn máa kọ́ tó ní padà di alábùkù tó bá yá. Yes, ìwọ tó bá ti yẹ pé o ti gbọ́kàn olówó jù, tó ní pé olówó ló gbára lé, o kò gbára lé olówó jù, o tiẹ̀ like o kí n rò wípé kí wọn náà kọ tiẹ̀ kò wà tó bọ́lọ́run ṣe dá ẹ, kò wà láyé ẹ bọ́lọ́run ṣe dá ẹ, wàá má kàbùkù gbẹ̀yìn ni. Ẹ irú yìí lè máa há date of birth olówó sórí. Èmi, date of birth mi gan, ìjọ òfin mọ́nà tí date of birth mi ẹ kọ̀ọ̀kan tí bá kọ̀ọ̀nà tí mi kódà ìyàwó mi máa ń létí gbà mí pé, ah, date of birth yín èní ni. Mo ní ẹ èní ni, mi ò mọ̀. Ṣé mi ẹni bá máa há date of birth ẹnìkan sórí wípé torí pé kìíní kan kí ló kàn tó mi kò léyàn ẹ tó bá ṣe jọ́ bí ẹ ti bá fún ẹ post rẹ̀ máa kí bọ̀ tó pé kí a máa há date of birth yẹn sórí, èmi ò láyé yẹn o. Ah, ní nǹkan tó wà nílẹ̀ yìí, ẹ ládùn nǹkan tó wà àti nǹkan tí Nàìjíríà sọ wá dín náà, máa há date of birth oníbẹ̀ date of birth sórí. Ọlọ́run jẹ́ aṣoríire. Salaam alaikum. Ẹ yá sábà àwa nìyẹn wàá sì máa kírun ẹ igbó ló ń jẹ bí ẹni jẹ búrẹ́dì naam. So Ọlọ́run ṣàánú wa ni o, Ọlọ́run kó ṣàánú wa. Ẹ wá gbé ọ̀rọ̀ olówó, ẹ gbé ọ̀rọ̀ olórin, ọ̀rọ̀ Saheed Òṣùpá. Mo like Saheed Òṣùpá débi pé káì, tó bá ní ìmọ̀ kan, tó bá ń gbọ́ àlàyé Saheed Òṣùpá, wàláhì ìmọ̀ á di 10 mẹ́rin lọ́wọ́ onímọ̀. Wọ́n kọ́ bẹ̀ kọ zero yẹn síwájú wọn nìyẹn ni, ó di 10 nìyẹn. Ìjìnlẹ̀ Yorùbá, àwọn ọ̀rọ̀ ọgbọ́n, àwọn ọ̀rọ̀ làákàyè, àwọn ọ̀rọ̀ ọgbọ́n, àwọn ọ̀rọ̀ làákàyè. Àwa náà fíìlì àti ọ̀bọ̀ àlùwálá kìí yẹn sọ̀rọ̀ àfíìlì ẹ̀ pé orí burúkú àìlè sọ yìí pé àbórílẹ̀ ìdàrú ni. Ó dàbí bí pé fún pé à dá fún, ṣùgbọ́n yóò sọ wípé ká wá gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ sórí. Ẹ ó gbé ọlọ́rọ̀ sórí, ó pa títí ẹ, àbí ó mú sí ó gbé sọ́wọ́ ẹ, ó gbàgbé ti àbúṣe gbàgbé ẹ̀sìn lẹ́gàn ní ká sọ. Ẹ rán ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn ní kẹ́ rán. Ẹ rán ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn ní kẹ́ rán, ọ̀rọ̀ ẹ̀sìn ní kẹ́ rán. Kì í ṣe ẹ ọlọ́kà mẹ́ta, ọlọ́kà mẹ́ta, ẹni tí ò ní làáfíà, ọlọ́kà mẹ́ta tó ní àlàáfíà, tó yẹ pé bóyá ń sọ̀rọ̀ gan ti mọ̀ pé léyìí kò wà, kò lè dá ronú, kò nọ́mà ní ọpọlọ. Ẹ wá múra kankan kan. Saheed Òṣùpá gan fún rẹ̀ gan kò gbé sórí bẹ́ẹ̀ ń ṣe gbé sórí bẹ́ẹ̀ ń ṣe kàlámùsì. Ẹ wo, Ọlọ́run àdúró tí wà jáde. Oníkálukú ṣàkóso ẹ̀ ń dupọ́tù ẹ̀ kí kọ́bẹ̀ yẹn ṣàlè máa pọ̀ sí ṣá, wọ́n máa pọ̀ sí, máa wọlé ẹ̀ jẹ́ yó. Ọlọ́run má jẹ́ kẹ́ jẹ́ wọnú Ọlọ́run. Ọlọ́run má jẹ́ kẹ́ ṣe kí ni kẹ́ jẹ́ wọnú Ọlọ́run. Tẹ́ bá jẹ́ wọnú Ọlọ́run, ẹ̀ káàsì nìyẹn, ó tọ́nù. Kí ló dé? Kí ló dé? Ok, tẹ́ bá tọ́ ní sí wípé à wọ́n ṣàbòsí Saheed Òṣùpá, Saheed Òṣùpá àwọn ìwà sọ̀rọ̀ burúkú Saheed Òṣùpá, ó dáa. Èyí tó ń ṣe fún àwọn ẹlẹ́ni nínú ẹ̀sìn, àwọn ókè, àwọn àgbàlagbà nínú ẹ̀sìn kọ́, táwọn aláburú ń ṣaburú fún kọ́, ẹ jáde fáwọn yẹn, ẹ sọ̀rọ̀ nípa àwọn yẹn. Àwọn táwọn sọ̀rọ̀ nípa ẹ̀gàn yẹn, ó wọ ẹgẹ́ bí ẹni bú ni. Ó wá dé lọ́wọ́ olórin tán, ẹ wá ń pariwo ní ṣe. Ẹ wo, subhana rabbika.